Abájọ náà, ìgbà tí mo ti dé pálọ̀ tí mo ní à kí ló ṣẹlẹ̀ o, tó ní à kí n máa bọ̀ ánú yàrá o, mo ti ń fura pé à àbí kí kìí ọmọbìnrin ti gbà kan bọ̀. Kí ló dé?
Ẹ tẹ̀ máa ṣe sùúrù náà, ẹ kí ló máa ń ṣe yín gan? Mi ò tí ì rí nǹkan tí mo ṣe tó burú náà. Mo kàn wí pé orí chair tẹ dúró sí yẹn, ó studio yẹn ò strong tó yín.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ní ẹja kẹjà rẹ o, orí tú o, orí tú o, bó ṣe ń sọ̀rọ̀ bí arìndìn. O gbé mi wá, o ní kí wọ́n bá mi kọ̀ọ̀kan lórí wardrobe o. Mo tẹ̀ kọ́kọ́ rí pé àwọn wardrobe bóyá kitchen ni o. O ní kí yàrá ni. Mo dé yàrá, o gbé sùn fún mi. Mo dẹ̀ tí àti bá e yọ. O dẹ̀ bẹ̀rẹ̀ sí fọwọ́ ra mí kùn, o fọwọ́ pa mí kùn. Kí ló ṣẹlẹ̀? Ikùn mi tó special yìí.
Ẹ lọ jàre, tó special. Ẹ kò tẹ ẹ kí ló ń ṣe yín gan náà? Ṣé ẹ lójú ni? Abẹ́ni ẹ fi ríran. A kò fojú sí afárá sí àfi gbogbo ẹ̀ ṣe fún yín.
Kí ni dàpọ̀ sílẹ̀ yìí? Kí ló kó sí? Àfi bí sọmọ dọ̀bọ. Kí ni problem yín? Kí tó kó sí red dress, ẹ̀ jẹ́ Valentine ni. Ẹ wo, ẹ má bá mi dọ́rọ̀ ẹ̀ mọ́ o. Àbí ìyá dára, àbí kí wọ́n pè é? Ṣé látọjọ́ tí o ti kó ọnú compound mi ẹ̀mẹ̀ mùké ni mo ti rí pé pàpàlà kún ọwọ́ ẹ̀. Ṣé o rò pé ọjọ́ yẹn bó ṣe ń díjú tó ń díjú tó ń ṣàyà báyìí tó ń ṣàyà báyìí, ṣé o rò pé mi ò rí ẹ? Ẹ àmọ̀rún yín yẹn mélòó mélòó tá a pa jẹ. Èmi ò kò fẹ́ pa ẹ́ jẹ ni. Mélòó lára ẹ?
Ẹ gbogbo kẹ máa ẹ bá ti yín lọ jọ.
Ẹ rádaràda kó tó kó sí sọmọdọ̀bọ kí ló wọ̀? Mo lè mọ̀ kó tí màá ṣe fún yín. Ọkọ yín máa fẹjọ́ sùn rádaràda. Ẹ jẹ́ lọ jáwọ́. Ẹ má. Ó jọra pé mo wà ní good mood lẹ́nìí.
Ẹ bá kẹ máa ẹ bó bóyá ṣe yín lọ.
Gẹ́rẹ́ ọjà rẹ̀ olóṣì onídọ̀tí bó ṣe rí.
Wọn ti ẹ̀ já rárá. Wọ́n á rò pé wọ́n já ni. Ọkọ wọn.
Má wọrí.
Ẹ lọ́jọ́ wọ́n kàn ṣe kìkì dá ikùn.
Mo mọ̀ kó tí màá ṣe fún ẹ.
Èyí á rò pé wọ́n já.
Ọkọ ẹ máa fẹjọ́ sùn ọkọ ẹ.
Ẹ lọ kẹ́ ẹ tilẹ̀kùn yẹn lẹ́yìn. Ìyá kàn tẹ rò pé wọ́n já ni. Wọn kàn tiẹ̀ já kankan. Wọ́n ní kẹ́ wá jẹ sàrà ẹ lọ́jọ́ wọnú. Ṣé poná ní kẹ́ mú wá ni? Àbí àbáta wọ́n gbé adúrú nǹkan ìtì yín. Ẹ ń ṣe bọ̀lọ̀bọ̀lọ̀. Ẹ rí nǹkan tó pọ̀ tó rólù bá à ń gbé gbogbo ẹ̀ fún yín, ẹ ṣe bí wèrè. Ẹ kó bó ní fóònù wà gan-an kí n ti wá kó bọ́ Fẹ́mi Unique yẹn.
Ṣe rí pé ẹ̀rín tẹ̀ ń rín yẹn, ṣe rí pé kò jáde lẹ́nu tèmi.
Kí ló dé tí ò ní jáde? Ẹ̀mùkẹ́, má sọ fún mi pé òun ẹ̀ ń tà mọ́ yẹn.
Too short mi wọlé.
Kí ló dé?
Too short. Ṣebí ìyàwó tẹ́nà tèmi ni. Abọ́ ti gbàgbé ẹmu kí òní kébè ni.
And so what?
Ẹ̀mùké tí ò ní ké sọ pé kò sí dédé náà tèmi bá fún ọkọ̀ tí ò ní lọ.
I trust you.
Àmọ́ eléyìí ò lè lọ. Mo ti sínra.
Sínra, ìwọ tí mo mọ̀. Ìwọ ìkookò jẹgúnjẹran. Kí ló bá débẹ̀?
Àbáṣà eléyìí ò lè lọ. Too short. Ṣebí wọ́n ṣàmú àbúrò mi. Ó mọ àbúrò mi náà.
Prophet.
Olùṣọ́ Prophet Jah. Ṣe mọ̀ pé ó ṣe jáde lórí láti orí òkè ni.
Kí wàá ní Prophet Jah ní ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ bí báyìí?
Àbáṣà, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí.
Kí ni?
Àníyàn sọ fún mi pé kí n sínra.
Tó bá wá ní kó má fọwọ́ kan obìnrin, ṣérú eléyìí wá ni? Ìwọ tó jẹ́ pé eléyìí tán fún ẹ gan òun la, eléyìí tán fún ẹ òun la.
Ẹ̀mùké, má jẹ́ káwọn prophet kan máa gbé wa landicap, man. Mo mọ̀ ẹ́ now.
Ṣé bá àbúrò tèmi kọ́kọ́ lélẹ́yìí? Àbúrò mi ní ọmọ ìyá mi bàbá mi.
Yes.
Ṣé ó lè fi rọ́tọ̀ lọ fún mi ni?
Ah, máa ṣeré tí mo ti mọ̀ bóyá torí pé ó jẹ́ àbúrò tiẹ̀ ló fi ń ṣe báyìí. Bọ̀ kí ló wá fẹ́ ṣe pẹ̀lú nǹkan tó ń sọ yìí báyìí? Kí ló fẹ́ ṣe pẹ̀lú ọmọ yìí?
Ṣé rí, nígbà tèmi ti rí pé kò ṣeé jẹ, ẹsẹ̀kẹsẹ̀ mo gba ogo, mo dẹ̀ pé ọkọ ẹ̀.
You do what? Ó pé ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó pè mí.
Bọ̀ olórí burúkú ni bàbá láńlọ́ọ̀dù yìí o. Ẹ̀mú kí orí burúkú àbí kí náà ń pè é. Báwo lè ṣe lè kò déédéé jókòó á kàn fúrẹ́mù odidi irú irọ́ yẹn kó wá gbé eléyẹn lórí abẹ́rẹ́ pé báyẹn stupid ni.
Ṣé wọ́n parọ́ mọ́ ẹ ní ọgbẹ́nu òṣìṣẹ́ ọ̀hún?
Ṣe
Ṣé wọ́n parọ́ mọ́ ẹ? Ẹ́ nǹkan tó ṣe tá a fi kúrò níbi tá à ń gbé tẹ́lẹ̀ tó fi dójú tì mí, òun kọ́ ló tún ṣe ń bí ìwọ. Mi ò lè sẹ́dí ẹ bó ṣe wà ẹ́, mi ò lè fogún ẹ gbárí. Nǹkan tó bá ní o ṣe tó bá ti jọ̀rọ̀ pé tàtàtàtà yìí, ṣé o lè mú mi radiator tí kò fogún ẹ búra pé o ò ṣe lóòótọ́? Tó oògùn ọba ní pa ẹ́ dànù.
Jésù làwọn á sè nílé wa o, àwọn radiator.
Jésù lẹ́ ń sọ ní. Jésù ń ṣe máa pa ẹ́ bó ṣe wà yẹn. Wọ́n lọ ń bo bàbá oníkùn gbẹ̀ngbẹ̀ yẹn lọ ń bo látẹ̀yìn.
Ẹ wo nǹkan tó máa sú mi lọ́rọ̀ yín náà lélẹ́yìí o, nǹkan tó máa sú mi inú ọ̀rọ̀ yín lélẹ́yìí o. Àwùjọ ilé àwa parọ́ mọ́ mi, ilé àtọ̀hún àwa parọ́ mọ́ mi. Nǹkan tí ilé aṣọ kọ́ ọkọ responsible husband.
Bẹ́ẹ̀ni o ṣe sọ anywhere bẹ̀lẹ́ fèsì bó ṣe wà yìí, jáàkì ìpàrìpàtẹ̀ ẹ́ tó bá lówó já, ó tún máa fa sí ẹ. Ayé rẹ ti wọ́ ẹ̀gbọ́. Ẹ bá yẹ tí bá súnmọ́ ẹ, bá fún ẹ lọ́wọ́.
Mọ́nà mi ti wọ́.
Omi yẹn ti wọ́ àbí?
Ẹ̀rí wọn. Omi ti yọ ọ̀gbẹ́ni. Hello, mọ́mì. Ẹ fẹ́ máa wojú mi ni? Ẹ fẹ́ máa wò mí bí fíìmù? Lọ assist mọ́mì ẹ ní kitchen jàre.
Daddy, ẹ jọ̀ọ́ o, ṣé ebi máa ń pààyàn tó máa bínú ni?
Ọwọ́ ta ló ti ń béèrè question? Yanyanyanyan ń pààyàn tẹ́ bá ń bínú ni. Are you okay? Ṣé o mọ̀ pé daddy ẹ ni mí?
Daddy.
Irú stupid question wo nìyẹn?
Torí ìgbà tí mo ti bọ̀ ń bọ̀ láti school lẹ́ẹ̀kan yẹn, mo kí yín, ẹ dá mi lẹ́ẹ̀kan, inú bí yín.
Tí mi ìbá wá dá ẹ lóhùn kọ́, ẹ́ tí mi bá dá ẹ lóhùn kọ́. Stand up! Are you mad? Nonsense. Abẹ́ẹ̀rí ìyá ẹ̀ ló jọ pẹ̀lú everything. Mo gbọ́dọ̀ ṣe DNA sẹ́ ẹ̀, ọmọ àlè.
Ló jàre, iṣẹ́ wa pa ó ga, ẹ ti miss mi nìyẹn o. Ìgbà wo sì gbà wo? Báwo ló gbé ọ̀ṣun lọ? Ẹ nà ó, ẹ nà ó, mo ń gbàgbé díẹ̀ díẹ̀ jàre. Ẹ ìgbà miss yín nà ó. But no, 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 to be sincere, mo ní láti monitor àwọn kan bá ṣe iṣẹ́ kékeré kan ní ìlú òkè yẹn. A gbọ́dọ̀ monitor àwọn kan tá a ti kó wá sílẹ̀ náà. Kò yẹ yín sìn, a gbọ́dọ̀ monitor yìí. But notwithstanding, èmi náà ti miss yín, ṣe understand báyìí. So couple of days máa débẹ̀ ẹ̀ wá. Ẹ mo ní àlejò kan síbẹ̀ máa ṣe gbọ́, máa dé bá. Ah ah, bọ̀bọ̀ yìí.
Aláyé mi.
Bọ̀bọ̀ yìí.
Aláyé mi.
Kí ìpìyẹ ní level yẹn kó mọ̀ pé mi ò gbàgbé. Ìbọ̀bọ̀ yìí.
What's up?
Ìbọ̀bọ̀ yìí. Aláyé mi. What's up now?
Òun London, òun Amẹ́ríkà.
Ìdè wáyé mi.
Jẹ́ kọ́lá mọ́ra.
Kí ló ń jẹ tó kàn wá gbẹ̀gbẹ̀gbẹ̀?
Báwo lọ ń yẹn?
Ó dùn, ó dùn, ó dùn. Kò sí ìyàtọ̀ báyìí gan la.
Aláyé mi.
Kò sí ìyàtọ̀ náà méjèèjì gan báyìí.
Àyàtọ̀ wà o.
Ọ̀rọ̀ wo yẹn tó gbà?
Mo ń gbóòórùn lóyìnbó lára ẹ bọ́bọ́ yìí. Mo ń gbóòórùn lóyìnbó lára ẹ.
Mọ́tò ló rà mí.
Àmì ọlọ́jà tó yín.
Owó ṣe tó bí, kí ló ń jẹ?
Mo máa ti ru.
Ó ń jẹ.
Mo ti ẹ̀ kí ni?
Kí ni ìyàtọ̀ láyé máa tẹ̀ ẹ́ sìn?
Ah, òun ra Amẹ́ríkà bọ́bọ́ yìí.
Kí ló ń jẹ sọ̀tọ̀ fún mi?
Kí lẹ bá kó bọ̀ láti London?
Ìwé mi.
A máa wọ club lọ́la o.
Ó gẹ́gẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ kó bá mi sọ, ìyẹn gan ni kókó nù bẹ̀. Ó gbọ́dọ̀ wọ club ọ̀la. No, no, ọ̀la. I'm going somewhere tomorrow. Káfí sọ̀tún la.
Ọ̀túnla.
Ọ̀túnla ló wà kí.
9 o'clock lọ́túnla.
Ó ti yé ẹ, bọ̀ ọmọ kan tí
mo mọ tó pọ́npọ́, má tóbi jù, má kéré jù.
Borí rógódó fẹ́rẹ́fẹ́.
Ó ní róbóróbó.
But nísìnyí, just come with two babes. Babe méjì.
For you?
Yes, for me.
Okay.
Má dé loud ẹ̀.
No, mi ah.
Wá gbọ́ dáadáa, ìgbà tí mo ti dé, mi ì jẹ́ kí anybody mọ̀ pé mo ti dé.
Okay.
Ó yẹ tó 3 days mo dé nísìnyí.
Okay.
Pé mo ṣe ń pẹ̀lẹ́ mi. Mo kó Yorùbá sọ̀rọ̀ kan pé ṣe jẹ́jẹ́.
Tíṣu ẹni bá ta.
So mi ò loud rárá. Just me and you. and that two babes.
I trust you.
Bá lè fún mi lọ́mọ ẹ̀yọ̀ kan tó mọ̀ pé rider ni tó lè gbé mi.
Tó lè ṣiṣẹ́ èèyàn mẹ́wàá.
Ọ̀hún yẹn iṣẹ́ pọ̀ yàn rẹ̀ ṣe gbogbo kí ni bó bí fẹ́ ṣe àtẹ̀kálẹ̀.
Wá jáyé orí ẹ̀ ń bí. Ó ti pè mí.
Now, just two pay.
You are too big.
Yeah. Káyipẹ́ ẹ̀kọ́ nìyí tó mọ̀ pé jàkí ọmọ tó lè Ó yẹ mọ̀ pé mo ṣe jẹ́ àtẹ̀kọ́lẹ̀ dododo.
Jagun
Then listen, tó bá ti pèrò tó pọ̀ wá, o mọ level yẹn. Ìkọ́lá.
Iṣẹ́ pay.
Pay. You call, you pay.
Buy.
But you anything can call, I go Kò yẹn sẹ̀.
Mi ní white.
So now listen, o sọ kékeré kan pé kí ni mo.
Kákan máa yó láti bí lọ.
Wà á balẹ̀, má worry.
Oya, oya, mo trust ẹ. Kókàn tiẹ̀.
O ní problem, ẹ bẹ́ẹ̀ mọ̀ jáde.
Ti ṣàlùwà. Mi ò like bẹ́ẹ̀ ṣe ń ṣe mí látọjọ́ yìí náà. Ẹ kàn ń fè ní dọ́là, ẹ̀ ń fọ̀la dọ̀tún la fún mi ni. Ẹ̀yin náà ìwà tìgbà tí mo ti gbé aṣọ ẹ̀ fún yín, mo ti máa ka party bíi mẹ́ta sí mẹ́rin tí mo ti lọ lẹ́yìn ẹ̀ tó dé yẹ kí n lo aṣọ yìí lọ. Ẹ mi ò like ẹ. Ok, ìjọ wo gan ni mo fẹ́ rí gbà báyìí?
Mummy Dayọ̀, Mummy Dayọ̀, ó dà máa kọ́kọ́ ní kí ẹ má bínú ná. Ṣẹ gbọ́, ẹ má bínú. Kì í ṣẹjọ́ mi. Ṣé bẹ́ẹ̀ náà mọ̀ pé tí kì bá ń ṣe fún àwọn ọmọọṣẹ́ mi ò sí bí báyìí, gbogbo eléyìí ò ní máa rí báyìí. Àwọn ọmọọṣẹ́ mi méjèèjì báyìí, ìkan wà lọ́sípítù, ara ẹ̀ ò yá. Ìkejì dẹ̀ ní ó ti lá admission. Mi lè ní kó fi school ẹ̀ lẹ̀ kó máa bọ̀, ẹ rí gbogbo iṣẹ́ tó ṣe pọ̀ jáǹtì rẹ̀ ń bí báyìí mọ́ tàn. Bọ̀ iṣẹ́ yín yẹn báyìí, ọrùn yẹn nìkan ló kù kí n bá yín whip. Tí má ti whip ẹ̀ báyìí, kódà màá bá yín mú wálé yín.
Ẹ ṣáà ti mọ bẹ́ẹ̀ ṣe máa ń rí mi mú.
Ṣaléwá, Ṣaléwá. Ṣaléwá baby, ojú ẹ̀ ni.
Ah, ojú mi nìyí, ó mà tọjọ́ mẹ́ta.
Ó wá sá fún wa street.
Kì í ṣẹjọ́ mi jàre.
Ẹjọ́ ta wá ni?
Iṣẹ́ ló pọ̀ ńlẹ̀.
Tá dẹ̀ rí ẹ àtọ̀ yìí.
Ẹ má bínú, má bínú.
Èmi mo ti try nọ́mbà ẹ tí nọ́mbà ẹ lọ yẹ kí n wá bá ẹ ṣọ́ọ̀bù náà.
Kì í ṣẹjọ́ mi, iṣẹ́ ni, iṣẹ́ ló pọ̀ ńlẹ̀. Àwọn ọmọọṣẹ́ mi ò dẹ̀ tún wà round.
Bẹ́ẹ̀ náà wàá sọ.
Ẹ já mi sí i, kí ló ń lọ?
Ó ní ìdán kan mo fẹ́ wá fún ẹ.
Ìyẹn, kò sí wàhálà. Mummy Dayọ̀, má bínú.
Kò sí wàhálà, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ó ní idán kan tí mo fẹ́ fún ẹ.
Okay.
Ṣé o rí àwọn bọ̀bọ́ mi kan sìn, wọ́n ṣẹ̀ dé sí Naija. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀, wọ́n dẹ̀ kó dání wá ni, wọ́n wá ṣeré. Ṣọ́rọ̀ mi yé ń sìn.
Normal, normal.
Tí mo dẹ̀ ti láwọn girls kan lọ́wọ́ tẹ́lẹ̀, but mi ì lè gbé dán yẹn gbẹ̀yìn ẹ.
Mi kéré nínú ayé náà.
Jọ́ torí Ọlọ́run, ọ̀la ni, alẹ́ ọ̀la la fẹ́ wọ club, ká shut ẹ̀ down.
Okay.
Bá mi tó bá láwọn ọmọ tó ṣe dáadáa, ó mọ̀.
Ó pọ̀ lẹ́
bí tiẹ̀ yìí tó.
Ìyẹn ò ṣe.
And then kí n tó gbàgbé, pàṣẹ mi o.
Ìyẹn ò ń ṣe issue, kò ń ṣe problem.
Mo kàn trust ẹ náà.
Kò sí ìyọnu rárá. Kí wàá ní kí fi ṣe
Àlejò kẹ̀, èmi máa ń lọ, mo ní kí n tètè fi sẹ́ kí n fi tó ẹ létí.
Ó ní jókòó ni.
Jẹ́ máa move, Jókòó kẹ̀, ìgboro lọ̀gá wà, jẹ́ máa move.
Ó yá, ẹ jẹ́ mi.
Ó wà ń bẹ̀.
Ó yá now. Ẹ, Mummy Dayọ̀. Ẹ má bínú jàre.
Ah, no, no, no.
Àlejò pàtàkì nìyẹn o, VIP.
Èmi gan rí àlejò pàtàkì ni wọ́n.
So aṣọ yín mo máa bá yín mú wá
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ fi ọ̀rọ̀ aṣọ sílẹ̀. Ẹ mú gbọ́ tẹ̀yìn àti guy yẹn jọ ń sọ̀rọ̀ lórí àwọn guys kan wọlé wá, àwọn yẹn bùjẹ́bùdá mi.
Mummy Dayọ̀. Ah, Mummy Dayọ̀, ẹ̀yin ò máa ní ìdúró update yìí.
Ẹ wo, ẹ kúrò lórí ẹ, obìnrin ní obìnrin ni mí nà ó, ẹ já mi sí i. Ah.
Mummy Dayọ̀, ṣé ẹ̀yin tẹ́ jẹ́ married woman, ẹ̀yin ò lè ṣe nǹkan táwọn ń ṣe.
Ẹ wo, ẹ gbé ọ̀rọ̀ married or no married sílẹ̀. Ìgboro lèmi gan fúnra mi wà. Ah, ẹ wo jàre, time wo là ń lọ? Ṣé bob short la fẹ́ wọ̀ ni? Ṣé gown ni? Ṣé short gown ni? Ṣé spark ni? Ṣé crop top ni?
Mummy Dayọ̀, ẹ fẹ́ sọ wípé ẹ ní bum short nínú ilé yẹn?
Ẹ gbàgbé, ó wà lẹ̀, wò ó pọ̀ lẹ̀.
Ẹ dẹ̀ ń wọ bum short báyìí.
Ẹ wo, ẹ kúrò lórí, ọjọ́ wo gan là ń lọ ẹjọ́, ọjọ́ wo là ń lọ? Ṣọ́la ni àbí ìrọ̀lẹ́ ní?
Ọ̀la ni.
Ọ̀la.
Ọ̀la ni.
Ẹ wo, ẹ update mi, àjọ ń lọ ni.
Ìyẹn ò ṣe issue.
Ẹ wo, lest I forget, ẹ má pè mí ní ẹ mummy lágbá, mummy tẹ́ ń pè mí yẹn o. Ṣó ti yé yín? In case of tá a bá wà níta, ẹ má lọ máa pè o.
Normal now. Èmi náà ò ṣe baby.
Àdùkẹ́.
Àdùkẹ́.
Tẹ́ bá tí wàá máa pè é ní Aduk baby.
Aduk baby. Ẹ gbà, ẹ gbà.
Ó pọ̀ bẹ́ẹ̀.
Àjọ wà.
Ẹ kúrò lórí ẹ o.
Ooo, ah, kí ló wá ṣẹlẹ̀ báyìí gan-an? Mummy ò tí ì dé látàárọ̀. Ah, oh, 9:28 báyìí ló lù. Oh, ṣé torí daddy mi ò wá sílé báyìí lọ́dún wa náà fún wa ṣe gbogbo rubbish eléyìí báyìí? Ah, jẹ́ kí n pe daddy jàre. Hello?
Hello? Ẹ mummy ò tí dé gan báyìí gan. Bẹ́ẹ̀ mo ti tilẹ̀kùn. Okay, but ẹ̀rù ń bà máa ti dá sílé gan sir. Okay, àmín, àmín, àmín sir. Ẹ jẹ́ ògọ́ yìí ń ṣiṣẹ́ lọ bí a tó bá ti wá kú sá. Okay sir, alright, ó dàbọ̀ sir.
Oh, baby, give me two.
I'm trying, baby. I'm thirsty, baby. I want to go back.
Oh, baby.
I need water. Baby, I need water.
Okay.
I need water, please.
There is water there.
Okay.
Baby, fast. Oh, baby. Baby, take it easy now. Babe, take it easy.
Baby.
Take it easy.
Easy. More water.
Baby, give me water.
I need water. Baby. I need water.
Ah, wait o. Ṣé o ṣe nǹkan tí mò ń rò? Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Mo dáràn o.
Ànìyẹn, àwọn sọ gate bẹ́ẹ̀ yẹn.
Ilé ẹ̀wùn kí ọ̀rẹ́ mi lè nà ó ní ibi láti wà rẹ̀.
Ibí náà ni. Ẹ jọ̀ọ́, Daddy Dayọ̀ ńkọ́?
Wọ́n máa wà nílé. Ẹ má ti lọ, ẹ wá.
Kí mo ṣe báyìí? Ẹ sọ nǹkan téèyàn ṣe, ẹ kéèyàn máa mú. Ah, what is going on? Báwo? Wetin I do now?
Ah, okay. Officer Too Sure. Officer Too Sure, kí ló dé? Wá arrest èèyàn ní compound mi, jẹ́ kí n gbọ́.
Ṣá.
Too Sure, èmi àti àjọ wọ̀n jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀ ń ta but this is official job.
Gbọ́dọ̀ sọ kí ló ṣe?
Mi ì ṣe kankan fún wọn, jẹ́jẹ́ jẹ́jẹ́ ni mo wà nínú ilé. Wọ́n dédé káṣọ dúdú sọ́rùn, wọ́n wá mú mi. Wọ́n ní ẹ kí n move, kí n move, kí n move. Mi ò ṣe nǹkan kan. Mo wá ní kí ni mo ṣe o, mo béèrè lọ́wọ́ wọn, wọ́n ní tí bá dọ́fíìsì ni wọ́n á sọ nǹkan tí mo ṣe. Ẹ gbà mí.
MK, Mi lè parọ́ tán yìí, àjọ wà ní, but ìyàwó ẹ̀ involve nínú case tó jẹ́ pé ó tún involve òun fúnra ẹ̀.
Too Sure.
So we need to get to our station to justify some things. MK, if there is anything you want to do about this matter, you need to come to our office. That is when you can do anything.
Ẹ Too Sure.
Yes.
Sure pé mi àti ẹ àjọ àti pẹ́.
Yes.
Pé ká settle kìíní nítùbínùbí.
Case yìí, MK, ó kọjá nǹkan tá a lè settle níbi tá a wà ẹ́. You need to get to our office, please.
Too Sure, jẹ́ ìwà kan fún ẹ. Sórí tẹ́lẹ̀ tó ń wò yìí, èèyàn jẹ́jẹ́ ni o, èèyàn jẹ́jẹ́ ni o.
MK, we Nigeria Police, we don't take bribe. You need to get to our office for further investigation. MK, má bínú sí mi. Official mo wà.
Goroso, ìwọ máa bá wọn lọ.
Ẹ má jẹ́ Ẹ má jẹ́ kí n bá wọn lọ
Move jẹ́ kí n wọlé. Máa bá ẹ sí sí ah Goroso, máa bá ẹ sí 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 sí.
Station.
Mo bọ̀ sí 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 sí. Jẹ́ kí sáré mú kí mọ́tò mi. Mo bọ̀ sí sí sí. Kò tó lè ṣe é, á sì kọ̀tà ṣe é, á sì kọ̀tà ṣe é, á sì kọ̀tà ṣe é. Àwọn ṣe o. Yakubu, Yakubu. O jẹ́ sí kèmí fún àlásọ dúdú, o jẹ́ kèmí mọ̀.
Rárá sà, ọ̀gá, ìjọba ni wọ́n. Bí mo ṣe rí wọn, mo tẹ̀rù pé iná fún wa mú. But ìgbà tí mo rí pé kì í ṣọ̀dọ̀ iná lọ, mo ṣe ní kí wá pè é.
Yakubu, so ìrẹ́ ro ibi rò mí.
Rárá sà, ọ̀gá.
Kọ́lọ́pàá mọ́ èmi.
Rárá sà.
Kí ni mo ṣe? Mi kì í sanwó oṣù ẹ.
Ẹ sàn.
Mi ì fún ẹ lóúnjẹ.
Ẹ fún mi, ọ̀gá.
Ah, tiẹ̀ ti tán.
Ah, ọ̀gá, ẹ jọ̀ọ́, ọ̀gá, ẹ jọ̀ọ́. Ọ̀gá, ẹ jọ̀ọ́, ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Tiẹ̀ ti ta. Pìtìpìtì ayé á bá ẹ.
Ọ̀gá, ẹ jọ̀ọ́.
Wọ́n á mú ìyá láyà ẹ.
Ọ̀gá, ẹ jọ̀ọ́.
So lọ́pọ̀ títí ẹ̀ ń sìn èmi náà wá mú àbí?
Lọ ti gate mi. Wo, tó bá ti gate yẹn, tí bá pọ́pọ́ sí gate fún adìẹ àbí ẹyẹ lásán, tiẹ̀ tán. Bóyá ẹ ti gate mi. Wo, má ṣí gate fún anybody mọ́ o, àìsàn ẹ̀rẹ́ kìtìkìtì ayé bá ẹ. Ẹ ti gate fún mi. Wonderful. Ah.
Ìyàwó mi ń ṣe ṣìnà, ẹ̀yin tó yẹ kẹ́ bá wí, o tún lọ ń gbé fọkùnrin. Kí ni mo tiẹ̀ ń sọ gan náà? Ẹ ìwọ gbogbo ilé o fi bojú ni.
Ẹ jọ̀ọ́.
Kí ni? Shut up! Télọ̀ lọ́sàn-án, àsìkárí lóru. Bí mo ṣe wà, mi ò kí ń bá yàn jà o, mi ò ń fa wàhálà aládùúgbò, ṣùgbọ́n ọjọ́ tó bá tún padà kí mi, ilẹ̀ agajù ẹ wo, màá fẹ́ oògùn sí ẹ lójú, màá sọ ẹ́ dadìyẹ.